Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lọ́jọ́ yẹn pé o ò ní ẹ̀tọ́ láti lọ síbi òkú Suebebe, o ò ní ẹ̀tọ́ láti lọ bu yẹ̀pẹ̀ sí bàbá tí ò ń ṣe bàbá ẹ̀ lórí. Ìbéèrè tẹ́mi wá fẹ́ béèrè lọ́wọ́ màmá yẹn ni pé ẹ jẹ̀bi tó bá jẹ́ pé ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí fún ọmọ yìí pé Suebebe ò kì í ṣe bàbá ẹ̀, ẹ jọ ṣó máa lọ máa wò ó? Nítorí a gbọ́ nínú ọ̀rọ̀ pé nígbà tí Suebebe tí Alàgbà Gabriel kọ́ ilé fún ọmọ tá à ń sọ yìí, ó máa lọ yọjú wò. Màmá ẹ̀ ò ṣe sọ nígbà yẹn pé bàbá tó ń lọ wò yóò ṣe bàbá ẹ̀? Ṣóyè yín, ẹ̀yin tèmi, bàbá tó ń lọ wò yóò ṣe bàbá ẹ̀. Ó ṣe wá jẹ́ pé gbà tí bàbá yẹn wá kú, tí wọ́n wá sí ọmọ yẹn wá lọ, ni màmá yẹn wá sọ pé tó o bá fi lè lọ síbẹ̀, òun máa kọ̀ ẹ́ lé ọmọ. Ṣé kíkọ̀ lọmọ ló kàn ni, àbí kó o sọ fún ọmọ yẹn pé ẹni yóò ṣe bàbá ẹ̀? Ṣé bí wàá fi bàbá tó bí wọn, bàbá tó bí ẹ lélẹ́yìí? Ẹ̀yin èèyàn, ṣe bí ọmọ Yorùbá ní gbogbo wa. Ẹ jọ, ṣé ìyẹn le nínú ọ̀rọ̀ tá à ń tó ń fà? Ọ̀rọ̀ yóò le torí màmá yẹn, ẹ gbọ́, ìyálájẹ máa fún mi permission láti play àwọn voice yẹn, àwọn voice kan tó lọ́dọ̀ ìyálájẹ láti gbọ́ voice yẹn. Ẹ jẹ́ kí n wò bóyá, ẹ jẹ́ n wò bóyá a lè rí voice yẹn play, torí wọ́n send ẹ̀ sí mi, but ẹ jẹ́ n wò bóyá a lè rí play bóyá.
Ẹ̀yin èèyàn, ẹ sì ní oore ọ̀fẹ́ láǹfààní láti lè wọlé nígbà tí àkókò bá tó. Ẹ má jẹ́ kí ní ó dà. Nígbà tí mo kúrò ní Gbọ́lágadé ló máa ń wá káàkiri ní àrò ìyẹn ti kú tipẹ́tipẹ́ o. Bẹ́ẹ̀ni. Àwọn yẹn ni wọ́n kọ́ mi ní ọgbọ́n yẹn nígbà tí mo wá lóyún.
Ṣé ń gbọ́?
Bàbá tí mo wà lọ́dọ̀ rẹ̀, bàbá yẹn níwájú Kristi, bàbá wá sí ọ̀dọ̀ wa.
Nígbà tí bàbá yẹn wà láyé, ó ò ṣe sọ fún ọmọ yìí pé bàbá Suebebe kọ́ ni bàbá ẹ̀? Ògbà tó wá ti kú tán ló wá ṣẹ̀ṣẹ̀ wá pe ọmọ sílẹ̀ pé kọ́mọ yẹn ò lè lọ, wípé Suebebe kọ́ ni bàbá ẹ̀. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá sọ voice síta nísìn. Fóònù yìí, ṣé mi ò charge ẹ̀ ni? Èyí má bínú, mi mọ̀ pé mi ò charge fóònù yìí ṣá. Ó lò straight ní ṣá. Má bínú, mi mọ̀ pé mi ò charge ilé ìdẹ̀ ni mo wà látàárọ̀. Ohun tí mo ní mi ní pẹ́ gan, máa tó máa àwọn tó pa láìfún sìn, torí kò pẹ́ tí mo wọlé. Ewu tiẹ̀ la fi ń ṣe láìfù gan. Ok, sílẹ̀ la fi ń ṣe láìfù ló ń gbóná kókókókókó yìí. Ẹ dúró, ẹ jẹ́ ń gbé sórí. Ó gbóná kókókókókókó yìí. Ń bọ̀ jáde, ẹ̀yin tèmi. Fóònù tí mo fi ṣe láìfù, tí bá ti gbé sílẹ̀ tí ò ṣe pé mo hàǹgẹ̀, ó máa máa gbóná ni. Ṣáà rí mi, ó máa máa gbóná ni. Ó máa máa gbóná ni. Suebebe ló tọ́ ọmọ yẹn ni ọmọ yẹn mọ̀ ní bàbá rẹ̀. Ó ní ẹ̀tọ́ láti lọ síbi òkú ẹ̀. Ṣẹ́yìn náà sọ bẹ́ẹ̀? Ìyá yẹn sọ pé bó ṣe lọ síbi òkú ẹ̀ yẹn, òun kọ́ lọ́mọ, òun kọ́ lọ́mọ. Ó ṣe jẹ́ pé ó ṣe sọ fún nígbà tí Suebebe wà ń bẹ̀ pé ọmọ yìí o, bàbá ẹ̀ kọ́ leléyìí o? Ó ṣe sọ fún pé bàbá ẹ̀ kọ́ ni Suebebe o? Wàá ti sọ fún pé bàbá ẹ̀ kọ́ leléyìí. Now ọmọ sì wá lọ, ó wá lọ síbi tí wọ́n ti sin òkú tán, ó wá sọ pé ó kọ ọmọ yẹn.
Pé o ti disown ẹ̀. Ṣé bá ṣe ń disown èèyàn náà nìyẹn? Ẹ́ ẹ̀yin tèmi nílé, ṣé bá ṣe ń disown èèyàn nìyẹn? Torí eléyìí kọ́ àwọn obìnrin tó jẹ́ pé bóyá o wà nílé ọkọ, o tún yàn lè, àbò wà nílé ọkọ, o wá ní "I am a married woman and my àlè is here." It is important not to do my "I am a married woman and my àlè here", because tó bá ṣe "I am a married woman and my àlè", irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ló máa ṣẹlẹ̀. Ọmọ yìí sì, bàbá yìí ló mọ̀ ní bàbá ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé obìnrin dẹ̀ ló mọ ẹni tí ó lóyún fún. Ìwọ mọ̀ pé òun kọ́ ni bàbá ẹ̀, ọmọ yìí sì kò mọ̀ pé òun kọ́. Orí tó bá lọ síbi òkú yẹn, òun àtorí pé kò fẹ́ káṣírí tú, àṣírí tí kò fẹ́ kó tú, òun kọ́ lọ́ọ́ máa ráyé wá ń bẹ̀ gbé káàkiri. Tó wá ní yọ àlè wà bí kan. Báwo ló ṣe máa wá gbélé èèyàn ẹ́? Ṣé o tán live chat ni? Ṣé o tán live? Mo wà live chat. Ẹ jẹ́ ń ṣí ojú mi, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Mo wà live. Wọ́n ní ṣé mo tán live ni? Mò ń bọ̀, mò ń bọ̀. Mo ń bọ̀. Ẹbí ẹ mo báńkì dẹ̀ pa mí lẹ́rìn. Wọ́n ní ṣé mo tán live? Ṣe mo wà live ni. Mo wà live náà. Ń bọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti ibì kan ní jàre wá. Ó wá ṣe, ó ṣe mí jo. Ẹ jẹ́ kí n gbé àmọ́ rẹ ká ẹ kálẹ́ o, ẹ kálẹ́ màmí. Mo ṣẹ̀ṣẹ̀ dé láti ibì kan ni, wá ṣe mí jo. Ẹ jẹ́ ń tán náà. N kò bọ́ṣọ ṣe mí jo bákan bákan ní jàre. Mo yẹ dé ní so ẹ jẹ́ wò. Ẹ ṣáà máa ẹ má máa dì tí n bá ti ṣí ara mi díẹ̀. Ẹ jẹ́ ń gbé kẹ́ lè rojú mi, fẹ́ kẹ́ rojú mi díẹ̀. Ok, mo báńkì ní ṣé mo tán live chat ni? Ẹ yá, ń bọ̀, màá lọ gbé sún èbèbè wa padà. Ẹni lélẹ́yìn náà ṣe sí. Ẹ jẹ́ ń lọ gbé sún èbèbè wa padà. Ẹ jẹ́ ń lọ gbé sún èbèbè wa. Ẹ rí kójú mi. So èmi ni mo drive lẹ́ni, so ó ṣe mí ṣe lára bákan. Mo fẹ́ gbé kinní yẹn wá padà. Ń bọ̀. Kò ń ṣe ìbejì kan náà. Tí bá ti drive, kò ń ṣe mìíràn, kò ń ṣe ìbejì. Tí bá ti drive, ṣó ti yé yín? Ó yẹ kí wọn bí ṣe máa ń ṣe. Tí bá ti wà, tí bá ti drive, wọn ẹ̀ mo máa ń weak bákan bákan. Kò ṣe pé ó rẹ̀ mí, kò rẹ̀ mí. Mo ò weak ní rírẹ̀. Ìbé mi lélẹ̀. Kò rẹ̀ mí. Ṣó ti yé yín? Kò rẹ̀ mí. Why are you mentioning my name? Ẹ Pásítọ̀ Fúnkẹ́, màmí, ẹ kalẹ́, ẹ kalẹ́. Kò ń ṣe ìbejì rẹ, kò rẹ̀ mí, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ó máa ń tí bá ti ó máa tí máa mo kàn jókòó sórí ẹ wò, kódà ibi tí mo jókòó sí gan wọn yẹn gan, mo gan wà lọ́wọ́ yẹn, mo kàn wá sí ibà wá jókòó ní tèmi, mo wá paná síbẹ̀. Ṣé ti yé yín? Mo wá paná, mo kàn paná síbẹ̀ ni. Ẹgbẹ́ Suebebe sí sílẹ̀ A fẹ́ máa rí ojú yín o. Ẹgbẹ́ Suebebe sílẹ̀ fẹ́ èmi lélẹ́yìí. Ẹ gbé kò ṣe pé kankan ṣojú mi, kankan ṣojú mi. Bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, mo kàn sápamọ́ sí inú yàrá kan bíbá yìí, mo ra jókòó kẹ́lẹ́kẹ́lẹ́ ni, mo paná gan nígbà tí mo ṣe kí ni mo tàn ọgbọ́n, mo paná gan ni, mo paná gan ni. Bí dìde lẹ́ẹ̀kan yẹn, mo lọ fọ, mo lọ ṣan, mo lọ bọ́ ojú mi. My sister, enjoy your show jàre. Thank you, thank you, thank you. I enjoy you too. And they send message yẹn, I enjoy. People were like, "Ah, mo rí àrójú ẹ̀ látàárọ̀ ẹ̀." Ẹ má bínú, òkè ọ̀hún ni ò jẹ́ ká rí tòkè ọ̀hún. So lọ́rọ̀ kan, ọ̀rọ̀ Suebebe ni la gbé wá. Ah, kí ló dé tí ara fi ń yún mi báyìí? Mo nídìí láti ẹ̀ tó ẹ̀mí sọ pé mi ní pẹ́. Mo kọ̀ á ní mo kọ̀ ibi tí mo wà yìí, mo kọ̀ lie down ni, mi ò ní nílẹ̀ ni. Mo kọ̀ jókòó sí ibà yìí, kọ̀ wá jókòó sí kọ̀rọ̀ kan bíbà yìí tí mo wá ń ṣe tèmi ń bì ní ọ̀la wá jókòó sí kọ̀rọ̀ kan ni. Ẹ kálẹ́ ọ̀rẹ́ wa, ṣe wà pa? Àjọkẹ́ Àdé, mo wà pa jàre. Ẹ̀yin kọ́, ṣe wà òkè? Ṣé mo bá gbogbo yín dáadáa? Ṣàlàfíà mo bá gbogbo yín? Ṣàlàfíà mo bá gbogbo yín? Ṣe gbọ́? So lọ́rọ̀ kan, ọ̀rọ̀ Suebebe ni à ń sọ lọ. Ẹ mọ̀ pé ẹ rántí fídíò tó trend tí ọmọ Suebebe kan kó lọ bẹ̀, tó gbé fídíò yẹn pé mummy òun sọ pé òun ti disown òun torí pé òun wá sí òkú ẹ̀, táwọn èèyàn ní ẹ ìgbà tó jẹ́ pé nǹkan tí Suebebe ṣe. Màmá yẹn wá jáde pé kò ó ṣe kan tí Suebebe ṣe, Suebebe kọ́ lòun bí ọmọ yẹn fún. Ṣó ti yé yín? Arówójo Arówójolú Ayọ̀, good evening, good evening, how are you? Ẹ bá wa ṣe ẹ ṣe wa, ẹ jẹ́ káwọn yẹn mọ̀ pa títí jáde bó wà ní pẹ́. Mo ní normal normal 2 hours ó ti pé, a máa máa lọ. 2 hours wá bá ti pé, a máa máa lọ, àní pẹ́ lálẹ́. Ṣó ti yé yín? Kẹ́mi Òjòlówó, ọ̀rẹ́ sister mi, ẹ kọ́ lẹ́jàre, ẹ kalẹ́. 2 hours á bá ti pé, a máa máa lọ, àní pẹ́. Ṣó ti yé yín? Because mo kọ̀ bọ́ṣọ, mo kọ̀ wọ eléyìí ni. Ó dà pé mo nídìí wẹ̀, nídìí wẹ̀. Oorun yẹn ti pọ̀ jù, oorun bíbá, oorun eléyìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ọlọ́run, èsì gan ò gbọ́, oorun yẹn ti pọ̀ jù. So nǹkan tó fà á nìyẹn. So ìgbà tí mo bá kíní ayúlà ibi pé mo wá ní mo wá láìpẹ́ mi lélẹ́yìí o, mo wá bíbá yìí, wọn àbí kò sí kankan. Ẹ̀rí pójú mi gan fresh, ẹ̀rí pójú mi fresh, kò sí anything. Ẹ kú ètò. Ah ah, sódà sódà mọ́lá Oyèwọlé Adéọlá, ẹ káàbọ̀ o. Àwọn ọ̀rẹ́ mi tó lọ ti padà, àwọn ọ̀rẹ́ mi tó gba kíní wọn alálẹ̀ yìí, ṣé jàre. Ẹ bá ṣe èso wa nìyẹn o. Ẹ̀hẹ́n. So ó yẹ kí Suebebe, ó yẹ kí ìyàwó Suebebe, kí Suebebe tó kú, kó ní sọ pé wá ìgbà tí wọ́n lé bàbá ẹ̀, bàbá ẹ̀ kọ́ leléyìí. Ó ṣe wá jẹ́gbà tó kú ló wá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé ẹ ó ti lọ fọ oyún ti Suebebe, oyún mi lélẹ̀. Ibo ló wá fẹ́ jẹ́ kí ọmọ yẹn kọjú sí? Ibo ló fẹ́ kí ọmọ yẹn kọjú sí? Happy Sunday jàre Ayọ̀. Ibo ló fẹ́ kí ọmọ yẹn kọjú sí? Torí ẹni mi ṣe máa sọ fáwọn èèyàn pé ẹ̀yin obìnrin, àyàwó marriage man àmàlẹ̀ yìí ẹ̀ ó ti wà ń bíbà yìí, ẹ má jẹ́ ká máa ṣe irú ẹ̀. Sórí Bíbélì àti kinní kan sọ fún wa pé tó bá ti mọ̀ pé ọkọ ẹ ti marriage kan ti sú ẹ, kú òun bẹ́ẹ̀, má gbóyún olóyún lọ o. Tó bá gbóyún lọ, wàá lọ gbẹ́nu sórí Oríyọmí. Mo rí pé Oríyọmí àti Oríyọmí náà, wọ́n mọ orí òun àti àgbẹ̀ Pagboyímíká bí àwọn tèmi ẹ̀ lè má mi tó jẹ́ Pagboyí bí ẹ bá dẹ̀ mọ̀ Pagboyímíká is a soldier iná dìtò ẹ Pagboyímíká. Àwọn náà ó dà pé bẹ́ẹ̀ dé wọn ṣé ọ̀la nàbọ̀túnla ní kinní wọn. Ó dà pé mo wá fọ́, mo rí story wọn kan tó fọ́n pé bóyá ọ̀hún tìtọ̀ wọn, ọ̀hún tìtì ẹni, ọ̀hún tìtì case kan. Ó dà pé ní ẹnìyẹn kú, wọ́n wá ń treat case yẹn. Àwọn crew tí wọn, àwọn títí wọn táwọn ń lò tó yẹ tẹ Pagboyímíká ṣe mọ Ìbàdàn nígbà pé Ìbàdàn ní kíní yẹn ti ṣẹlẹ̀. Wọ́n lọ sọ́dọ̀ Oríyọmí. Ṣó ti yé yín? Now ó dà according ni o, gbogbo mi ṣe gbọ́, torí mo béèrè lọ́wọ́ èèyàn kan, ó wá ṣàlàyé fẹ́mi. Ṣùgbọ́n ìṣàlàyé fún mi sì lèmi ṣàlàyé fún ẹ̀yin sí pé ó ẹ jẹ́ wò ṣé orí bíbá ni wọ́n send message yẹn wà nàbí the other one yẹn. Ok, the other eléyìí ni. Ah, ok, touch block. Ok, eléyìí ni eré message yẹn ni. Ṣó ti yé yín? Now bí akọ́ tí máa ń sọ fáwọn èèyàn ni ẹ pé Nigeria my country. Ìwọ tó bá wà Nàìjíríà, torí àwọn èèyàn sọ pé New creator, new ṣe creator, content creator ni new one tó bá ti wà ní Nàìjíríà, ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe. Lọ́ọ̀ Nàìjíríà yẹn, ó ní bó ṣe máa ń rí lójú mi, kò ń dàbí bí èyí ṣe ń rò ó. Ẹ ṣọ́ra ṣe. Ibi tí complainant tó ti ń he sínú ẹ̀wọ̀n, Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ibi tí ẹ̀wọ̀n tó ṣe interview tó ti máa gbé wọn sínú ẹ̀wọ̀n, Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. Àkọ́wádà ìpè ẹbẹ́ mi ṣe gbọ́rọ̀ yẹn, torí mo béèrè lọ́wọ́ èèyàn kó pé báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Rárá, pọ́n lọ fi ẹjọ́ yẹn wá sun ẹbí Oríyọmí náà ní case, ó mọ ó gbọ̀n pa case yẹn. Ọwọ́ á ní kọ́kọ́ ẹjọ́ yẹn lọ sí ọ̀yẹ̀ ìjánàkú àbíkílẹ̀ ń pẹ́ police station wọn bẹ̀. Ọwọ́ á ti àwọn ènìyàn mọ́lé. Àwọn ènìyàn ní complainant, ẹni tó dàbí pọ́n ló pààyàn yẹn gan tọ́ntọ́n bí àlejò àbí kankan ọ̀rọ̀ kan yẹn, wọn ò sí mọ́lé, wọn yẹn náà wá sí mọ́lé. At the end of the day, ẹ pa gbóyún mi ká san 350 kan tó tú àwọn bọ̀bọ̀ yẹn lẹ̀. Owó tí wọ́n ná kò ń sọ̀rọ̀ past close to 1 million. Mo dẹ̀ believe pé kan tó ṣe máa gbẹ́jọ́ ẹ̀ lọ sọ́dọ̀ Oríyọmí ni pé wọ́n believe pé bóyá Oríyọmí jẹ́ ó máa bí ó máa lè gba kíní yẹn, pé bí abọ́yẹ máa sọ pé ó máa rẹ̀ máa sọ fún yẹn pé ṣé rí àwọn tó máa ń ṣe show, tó máa ń gbójú jáde àbí everything ọ̀tọ̀ ni. Ẹ wo ìjọ tí Star Lady ti sọ̀rọ̀ kan tó wà Nàìjíríà yẹn, ó ní àwọn tó máa ṣe show yìí, bẹ́ẹ̀ ṣe ń rí wọn ní ojú bíbá yìí, bẹ́ẹ̀ kọ́ lè náà ṣe wà ní back of kínní, and majority wọn wà bẹ́ẹ̀. Nǹkan tẹ́ ẹ̀ ń rí báyìí, òun kọ́ ni wọ́n jẹ́ tí wọ́n bá pa life tán. Òun kọ́ ni wọ́n jẹ́ tí wọ́n bá pa life wọn tán. Ẹ má jẹ́ kí n tàn yìí, òun kọ́ náà rí, òun kọ́ náà jẹ́. Ṣé rí Nàìjíríà ń bẹ̀ yẹn, mo máa sọ fáwọn èèyàn tó bá ń ṣe content rí tá à ń fa case lọ́wọ́lọ́wọ́ yìí. Mo ní àǹfààní láti bá bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀, mo bá sọ nǹkan tó mo ní wá. Kò sí ẹ ṣé o rò pé kò sí ẹni tí ò lè ṣe content kó ṣe bíi pé ó fẹ́ wó ilé ni? Ṣùgbọ́n tó bá ti mú nǹkan dání, tó bá ti mọ ọ̀rọ̀ ọmọ ẹni tó ń jẹ́, ẹni tó níyà tí ò ń dégbò ẹ̀yìn ni ẹ, wàá sá sẹ́yìn díẹ̀, wàá ṣe nǹkan tó máa ṣe, wàá sá sórí. Tí nǹkan bá fẹ́ bá ti ń gbèyàn ní, tí bàtà bá ti ń lu polá polá polá, tó bá ti ń lu ju, ó ṣe tán àti ìyá nìyẹn. Àwọn ẹlòmíì tó bá pa òwe yẹn fáwọn èèyàn, wọn ò kì í notice òwe yẹn, wọn ò kì í mọ̀ ọ́. Sórí ibi tí wọ́n bá jókòó sí, Ọlọ́run, sórí ibi tí wọ́n bá jókòó sí, tí wọ́n bá sì ń lọrùn, ó lè má rí ga. Sórí àwọn àgbàlagbà kan wà tó jẹ́ pé ọ ti rí, kò ṣe gbogbo àgbàlagbà o. Mo máa sọ fáwọn èèyàn, àwọn àgbà kan wà tó jẹ́ pé kò ṣe gbogbo wọn o. Àwọn kan tó máa dà kan orú jù, kò ṣe gbogbo àwọn àgbàlagbà o. Ṣùgbọ́n ọ̀kan wà, wọ́n Ọlọ́run fún wọn ní intelligence, ó fún wọn pé tó bá rí wọn, kò ń ṣàwọn àgbàlagbà tó ti ń dementia o, mi ò sọ wọn yẹn o. Àwọn kan wà di ẹmọ arán, wọn máa ṣàrán ọ̀rọ̀ tó bá sọ lẹ́nu tọ́lá àwọn arán. Èmi ò kí wọn máa ṣàrán, èmi máa gbójú kó bẹ́ẹ̀ ni tó wá arúgbó ló tèmi náà máa arán, àwọn arán máa dárán mọ̀. Ṣó ti yé yín? Nígbà tí àwọn èèyàn lọ ṣe interview fún èèyàn tí wọ́n dẹ̀ di pé à jẹ́ ká lọ fún ẹni yìí náà mọ̀ nípa case yẹn, kì í ṣe case yẹn, tó wá di pé wọ́n kó wọn, wọ́n tì wọ́n mọ́lé, tó wá ẹ̀ṣẹ̀ wá ń fi owó bail wọn. Nigeria my country ló jẹ́ bẹ́ẹ̀. What do you I don't know the link o, but I delete the link. I don't know, mo mọ link tí àròjọ link mi, mọ link yẹn, mo ti delete ẹ̀ because link kò mi mọ link yẹn o, but I deleted the link. Ṣó ti yé yín? Nigeria my country, Nigeria my country. Mo máa sọ fáwọn èèyàn pé tó bá wà ní Nàìjíríà, ó gbọ́dọ̀ máa ṣọ́ra ni, ó gbọ́dọ̀ máa ṣọ́ra ni, ó gbọ́dọ̀ máa ṣọ́ra ni láti lè mọ ṣé rí ẹ̀ social media. Kò sí ẹni tó kì í wò. Ta ló rò pọ́n kì í wò ẹ̀? Everybody. Mo rí èèyàn kan tó jẹ́ pé kò ń ṣe speaker o, ó lè sọ, ó dẹ̀ máa sọ ìwà each and every one. Máa ní gbogbo wọn lẹ́yìn wò náà ni gbogbo wọn ni. Kí ni mo ṣe rò pé mo ra data mi kí n fi ṣeré ń bí ni? Mo ń fi wọ́n àwọn èèyàn káàkiri ni. Ní tó yẹ kí n kọ́gbọ́n máa kọ́gbọ́n, kò dé ń comment. Wọn yẹn náà ń pè ní silent watcher. Àwọn silent watcher máa ń wò wọ́n yàn. That is why o lè ro ibi tí ẹlòmíì rò pé kò ní débẹ̀, tó bá tíyàn bá ibi tíyàn rò pé kò ní débẹ̀, tó bá wá débẹ̀, You have to careful, you have to be careful. Nǹkan tí wọ́n sọ fáwọn èèyàn nìyẹn. Nàìjíríà ò kì í ṣe ibì kan tó kàn máa dédé lọ rògbòyà pé ẹ wo ẹni tó fẹ́ balẹ̀ onílé jẹ́ ń sìn. Òun náà lọ́sàn-án yìí, ó ṣe tó wá kó gbogbo wọn lọ, wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ lóòótọ́ ẹ òun tẹ̀ rántí there is a many many kíní tóun ṣe, èyí tó ń tàdà ṣe ìní kan mú ní bọ̀dà. Ẹ shut up, ẹ shut up. Nígbà tí nínú fídíò tẹ́mi tí wọ́n send tẹ́mi wò yòó, girl yẹn sọ pé ẹ má post ẹ o, ẹ má post ẹ. Gbà tó ti sọ wípé ẹ má post ẹ, ẹ ní post ẹ, ẹ tún lọ wá content mi ṣe. Ṣé èyí tó jẹ́ pé ẹ sọ fún èèyàn pé kó bọ́ pátá kó wá gba 50,000, ẹ ti gbàgbé ẹlẹ́hà kan tó ń trend báyìí tó dẹ̀ bọ́ pátá, ó dẹ̀ gbé sí fídíò, dẹ̀ gbé sórí ayélujára. Ṣebí kò ń ṣe pé live lẹ́ ń ṣe fídíò ní nàá? Ikọ́ tí mo sọ fún ni mo ń ṣe live ni ó ní fídíò, so ó lè delete ẹ̀ tí ẹni tó bá ti di pé nínú márùn-ún tó bá ṣe, wàá pick méjì. Ó ò lè sọ pé ó fẹ́ ba ayé èèyàn kan jẹ́ wípé ó ní àmàdá ilé ìṣe ayé bíbàjẹ́. Nígbà tí ẹni yẹn sọ pé kó má post ẹ̀, ó ṣe post ẹ̀. Tí lady yẹn bá fẹ́ take it up sí, wọ́n á sọ pé Fọlágbẹ́ lójú. Tí ó bá fẹ́ take ẹ má ẹ wá wo ilé tó gbà, ilé tí ó ń gbé, wọ́n ti mọ̀ bẹ̀. Ilé màmá ẹ̀, ọ̀dọ̀ màmá ẹ̀ náà fi trace ẹ̀ dọ́dọ̀ títí ẹ̀. Torí àwọn yẹn sọ fún yín pé ẹ nílé ayé yìí kò sí àṣegbé. Ó dà pọ́n àbí ṣé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà? Mọ́ bọ́ wọn àwọn èèyàn ṣe máa ṣe kò sí àṣegbé, kò sí àbí àṣepamọ́ ló wà. Something kan ní méjèèjì yẹn ṣáṣẹ tí mo fẹ́ sọ. Bàbá yẹn ṣe mọ̀ pé kò fẹ́ yọjú sí wa, ṣe mọ̀ pé kò fẹ́ yọjú. Ìgbà tí ṣé ni ẹnìkan wá béèrè, lady yẹn náà ló fi wọ́n wá send ẹ̀ wá pé wọ́n ti mọ àdírẹ́sì ilé mummy ẹ̀ àti ilé mummy ẹ̀ náà ti kọ́kọ́ mọ̀. Wọ́n wá gba ilé mummy ẹ̀ lọ ní ibo náà, Ìyànà Pájà. Wọ́n ṣà lọ sílé mummy ẹ̀. Mummy ẹ̀ ló wá pè, ló wá wá náà wá sọ fún pé tí ò bá ti wá, mummy ẹ̀ náà máa gbé lọ sí police station. Àníṣe ló ń sọ fún wa pé tí ò bá di Tuesday, òun ò lè wá. With that méjì kan tó ṣe tó ti mọ̀ pé ìwọ mọ̀ pé kan tó ṣe yẹn, òun pa èèyàn kan ní ẹkún sínú lọ́wọ́lọ́wọ́, ló wá sọ pé tí ò bá di Tuesday, kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ó yá, thank you jàre. Nmi adé ní thank you ma. Kò sí, ok, thank you. Sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Tí ò bá ṣe pé ilé mummy ẹ̀, bàbá yìí ń dúró dè wá pé bàbá yìí ń dúró pé tí ò bá di Tuesday, òun ò ní yọjú sí family yẹn. Thank God, wọ́n gbé lọ sílé mummy ẹ̀. Ìgbà tán délé mummy ẹ̀ lọ́sàn-án àná, mi tẹ̀ mọ́ àárọ̀ ìlẹ́ni wá kún pé à ikú wọn sì lọ wọ́n máa rí pé wọ́n tì í mọ́lé ni. Ó ṣẹ̀ṣẹ̀ wá kó gbọ́ wọn tán jọ lọ bọ́ ó ṣàlọ́ bá wọn ẹ máa yẹn lágídí jù ìní kan kíni kan. Mo ní but ó lágídí jù, nǹkan tí wọn náà ṣe ṣó dání. Ìgbà tí mo lọ gbogbo content tí bọ̀bọ̀ yẹn ṣe, bí kò máa ṣe wọn àwọn tó ti ṣe, ó nìkan náà tó ṣe tí ò dá, mo send ẹ̀ sí. Mo ní ìwọ náà wọlé tó ṣe ń sìn, tí ọkọ ẹni yìí náà bá rí, ṣé kò ní sú ẹ? Mo ní gbogbo nǹkan tó ń ṣe, ìwú content kíní tí mo rí tó ń ṣe yìí, bí pò ń pààyàn lára ni. Ìgbà tá a dẹ̀ mú monetization dẹ̀ wà lórí ẹ̀, because ẹnìkan ṣàlùbẹ̀ monetize ẹ̀. Nàìjíríà ò ṣáà ti monetize nígbà tí gbogbo kíní yìí ṣẹlẹ̀. Ó ní láti delete àwọn míì lórí ẹ̀, ó ní láti delete ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé èèyàn bẹ́ẹ̀ tọ́jú fídíò tí wọ́n ṣe fún èèyàn ni? Ṣé wọ́n mọ̀ pé ọ̀rẹ́ kan tọ́jú ẹ̀ ni? So wọ́n ṣáà ti dá pé tó bá di Tuesday, wọ́n máa lọ tún lọ síbẹ̀. Tí ò bá ti wá, wọ́n ti mọ̀lé mummy ẹ̀. Èwo ló kọ́ àmọ̀rí àbẹ́yàn ọ̀rẹ́ mi? Èmi ò mi ò jẹ́ gbì, ìsìlẹ̀kú gbì. Ìwọ̀n bá ń ta mọ̀rí ń bẹ̀ bá ti ṣe díẹ̀ ṣe bá rí pé mo ti ń ṣe nǹkan lọ, ó ti ń di fàáfó fàáfó. Ẹkú ti mẹni ẹni, ẹkú ti mọ̀ mi, máa sá lọ ni. Ẹ máa kọ̀ rí pé mo ra lady bá sì padà sẹ́yìn ni. Àmọ́rí oníyà mẹ́jọ ìgbà yẹn ni máa sọ pé àwọn ìyá mi ń pè mí, àwọn ìyá mi ń pè mí. Mo ṣe kí ni mo ti fà sẹ́yìn nìyẹn. Live chat kò ń ṣe nǹkan tí a máa dógun mọ́bẹ̀, ká máa dógun apá, tá máa dógun orí mọ́bẹ̀.
Ó dàbí pa ọ̀rọ̀ Muyideen ni. Bí yàn gbọ́rọ̀ Muyideen lọ́wọ́lọ́wọ́ báyìí, wàá máa gbọ́, "Madam, talk another thing ni, madam." Yes, because ẹni tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ nípa Alàgbà Gabriel kò fún yín lésì, kò sọ̀rọ̀, kò dáhùn. Bí gbogbo wọn ṣe sọ tó, kò gbìn. The first show tó ti ṣe lálákọ̀ọ́kọ́, tọ́yàn ti sọ pé ò bá má ṣe alàgbà ní ẹ́. The second one lòun àtOríyọmí. The third one nígbà tó lọ kí Oríyọmí. Lẹ́yìn yẹn, ẹ lè mú show tó ṣe mọ́ lẹ́yìn ẹ̀. Ó ti move on, kò mọ̀ bí àkọ́kọ́ ṣẹlẹ̀ mọ́. Tábánikàwò náà sì, Muyideen náà ti move on. Muyideen náà ti move on. Tí Muyideen bá jáde lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá sọ pé ẹni tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fẹ́, torí kò sí nǹkan tó tún fẹ́ sọ mọ́, kò sí àwíjàre níbi kankan mọ́. Tíyàn kọ́ bá wá tún gbé jáde pé ẹ ìsìkíní kan, ìsìkíní kan, yẹn máa béèrè lọ́wọ́ yín pé kí ló ṣẹlẹ̀. Tí Muyideen gangan bó bá jáde lẹ́ni tó jáde lẹ́ni tó kọ̀ tán live chat lásán, ọ̀yàn níbi tó ti ṣe live chat yẹn náà sì máa bu. Mo lè bá yín bẹ̀ tiẹ̀, wàá máa gbọ́ à, you are a kíní kan, you are a kíní kan, àfi tó bá pa. Tó bá jáde ní neutral way pé òun need the help, tó bá tan live, because nobody can, ẹni kò sẹ́ni tó fẹ́ lé anybody lórí social media. Nobody. Máa sọ fáwọn èèyàn, nobody tó lè lé anybody lórí ayélujára, nobody, àfi tó bá fẹ́ sún fúnra ẹ̀. Kò sí nǹkan tó ń gbọ́ lókè sílé ògbà. Ayé pé èèyàn kan wọ́n búlé èèyàn kan, èèyàn kan sá lọ yẹn kò sí mọ́. Ó máa sọ tẹnu ẹ, ẹnì kejì máa sọ tẹnu ẹ, ó máa dátọwọ́ ẹ lé, ẹnì kejì máa dátọwọ́ ẹ lẹ́ni, ẹjọ́ máa dá sílẹ̀ ni. Bí wọ́n dẹ̀ ṣe ń rí i pé ó ń dùn, ó ń dùn òun lẹ́wọ̀n kan náà, báwọn kan ṣe ń rí i pé ah, you are doing, ah, ó ń dùn o, báwọn kan náà máa rí òun náà. Bí ilé ayé social media ṣe rí nìyẹn. Lọ́wọ́ yẹn kan náà máa rí òun náà pé ah, you are, ah, ó bùjó. Bọ́n ṣe ń sọ fún ọ pé ó bùjó náà, ṣe ọmọ sọ fún òun náà pé ó bùjó. The same thing ní ibi tí mo jókòó tí mo ro kíní yẹn sí nìyẹn. Mo dẹ̀ róró, mo dẹ̀ bú sẹ́rìn, mo dẹ̀ ní ilé ayé wàláì. Bó ṣe bí wọ́n bá ṣe sọ pé o mọ̀ ọ̀rọ̀ sọ ni wọ́n kọ́ ṣe máa sọ pé wàláì òun ká lòlò. Tí wọ́n bá sọ pé o mọ ẹwà èdè, lọ́wọ́ kọ́ máa sọ fún ẹ pé láéláyé kò beautiful tó. Tí wọ́n bá sọ pé o mọ bá ṣe ń gbé sókè, lọ́wọ́ kọ́ máa sọ pé láéláé ò tí gbé tó lójú títí ẹ, ó dẹ̀ rí pé o ti gbé débẹ̀. Àwọn kan máa sọ fún ẹ pé bí ọ̀rọ̀ social media ṣe rí nìyẹn, kò lè tán. Ṣé wọ́n rí pé nǹkan wà lórí social media kò máa tán ni láéláyé? Gba sábàdà ẹ tutọ́ ẹ̀ dànù pé nǹkan kan máa wà lórí ayélujára wa yìí tó máa tán. Ṣe tó bá di lọ́la Monday gílẹ̀ yìí tó ṣùgbọ́n a máa tún dá another thing tó tún máa gbé jáde, tó tún máa dó ní wọ́ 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 yá o yé yé. Bí wọ́n ṣe fà yẹn lọ tí yẹn lọlẹ̀, ìmí máa tún jáde ni. Tó ṣe fà yẹn lọ tí mi gbà yí bó bí ọ̀rọ̀ ayélujára ṣe rí nìyẹn. Kò sí anybody tó máa pa péjì ẹ̀fẹ́ nìkankan, kò sí anybody tó máa lọ jókòó fẹ́. Níwọ̀n ìgbà tó bá ti lè máa tan live, wàláì ò lè pa. Tó bá fẹ́ lọ, o kò fẹ́ lọ fúngbà díẹ̀ ni. Once a live chat, always a live chat. Ó máa wá, ó máa padà wá ní ṣá. Àgàgà tí àwọn àgàgà tó yẹ pé bóyá àwọn èèyàn ń jà, bóyá ìjà, wàláì wá padà wá. Wọ́n á tì é débi tó máa fi padà wá. Wọ́n á máa lọ gbé antecedent ẹ wá tó jẹ́ pé ó ò dẹ̀ lè má rí kó má ṣàfẹ́ kó wọ́n máa fẹ́ wá tó bá yà wá pa aya, kí ló dé? Wọ́n náà máa fẹ́ dún. Kò sí, ó lè dàárọ̀ láti kó jẹ́ pé kíní méjì ló máa jà. Àwọn celebrity a máa tún wọ́n máa tún a máa tún bẹ̀rẹ̀ ní èyí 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 èyí. Ẹ jẹ́ celebrity ló máa jà. Ìyẹn ò ní ọ̀hún àní kò sẹ́ni tó fẹ́ lọ. Bí Nàìjíríà ṣe rí yẹn, bí ọlọ́pàá ṣe ń lọ, ló ń gbọ́ ọlọ́pàá 20 day. Bámi ṣe ń lọ, ló ń gbọ́ ọlọ́pàá army 20 day. Bí speaker kan ṣe ń lọ làwọn new speaker míì ṣe ń dìde. Àwọn míì ọkọ̀ comment lásán, wọ́n máa di speaker.
Àìmí náà lè ṣe live chat lẹ́kìn ṣe, wọ́n máa di, wọ́n á dẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ á dẹ̀ gbọ́ ṣáká lẹ́nu wọn, àwọn èèyàn á dẹ̀ gbọ́, àwọn èèyàn á listen. Bó ṣe rí nìyẹn. The only thing tẹ́mi kan máa sọ fáwọn èèyàn ni pé tí ẹ bá rí ní àwọn èèyàn tó ń dìde, àwọn èèyàn wọn kì í máa fẹ́ support àwọn èèyàn tó bá dìde. Why téèyàn lè share life yẹn? You can share the live chat, you can support them by following them. Ìwọ sí platform ẹ ti tóbi tó bá ju tí yóò bá lọ fún live, share sórí ẹ̀. Nígbà míì tó bá jẹ́ pé onírú page kan tó jẹ́ pé àwọn robot ẹ̀, mo ti ṣí èèyàn kan ní, mo fún wọn nìyẹn, ó ń ṣe show, mo kàn share sórí page mi, Facebook fún mi ní copyright, n ta ń claim ẹ̀. Thank God, mo screenshot, mo gbé fẹ́ nìyẹn pé sórí pé tó bá ní kí n bẹ share show ẹ̀, tí máa share fún 2 hours, tí máa sáré delete ẹ̀. Mo ní mo mọ̀ọ́mọ̀ fi eléyìí sílẹ̀ fún lórí page, backup page yìí ni o. Mo wá sọ fẹ́ nìyẹn pé mo mọ̀ọ́mọ̀ fi sílẹ̀ fún like one day. Mo wá screenshot bí Facebook ṣe bọ́yẹ fún mi ní copyright, everything. Mo wá sẹ̀lẹ̀ ẹ̀ so ní ah, wọn ò fóun náà. Mo ní mi mọ̀, mo ní ó dàbí pé wọ́n fún mi ní hours. Tí hours yẹn bá ti kọjá, tí mo lọ sùn rárá sórí ẹ̀, copyright dé. Èmi gan tí bá ṣí ara mi, èmi mo ṣe show báyìí, máa tún ṣí ara mi. Tó bá at the end of the show, wọ́n lè sọ fún mi pé copyright ni. Ìgbà mi máa dispute, ìgbà mi máa claim, ìgbà mi máa review, máa kọ́ sọnù. So ti yé yín bẹ́ẹ̀ yẹn. So kò sí, social media ò lè parẹ́. Tábà lọ́rọ̀ kan tó sọ pé à ní irọ́ ni, wọ́n jọ máa gbọ́ gbogbo wa ni. Kí ni mo sọ? Wọ́n á jọ gbọ́ wa ni, àwọn èèyàn á jọ máa wò wá ní wípé bóyá ìkan ẹnìkan máa lọ fúnyàn kan lórí ayélujára, kò sí. Àwọn máa ń wò ẹ̀ pé ẹnìkan sọ pé ẹ tọ́ bá bully lágbájá kan, ó máa sá lọ. Mú ní wàhálà ìgbà yẹn gangan máa encourage ẹ kò di speaker, because already wọ́n ti mọ̀ ẹ́. Tó bá sá lọ, ẹ wo Jùmọ̀kẹ́ oníbúrẹ́dì, wọ́n sì wádìí ní wọn mọ́ torí wọ́n fẹ́ kó wá di speaker. Màmá gbọ́ borí Jùmọ̀kẹ́ oníbúrẹ́dì wà, wọ́n sì wà. Bọ̀dá Gébú, ẹ lọ́wọ́ lórí TikTok, ó ṣe TikTok bí ìgbín ni. Ẹ mọ Gébú, bọ̀dá Gébú kan tán, Gébú Tóyìn Gébú, àbí kí náà kí bọ̀dá yẹn, Gébú Tóyìn, ẹ ti mọ̀. Ṣé Tóyìn Olúwa Tóyìn Gébú ẹ lẹ́ ti mọ̀, tó kúrú yẹn. Wọ́n sì ń ṣe, wọ́n ti di TikToker. Ẹ lọ́wọ́ TikTok. Ó dẹ̀ kémi náà kí n bọ́ sórí mo ṣe àjọ máa ṣe ni. Ẹ̀yin èèyàn tó àbí náà orí TikTok yẹn báyìí, àjọ wà ń bẹ̀ ni.
Nípa ti ìdá.
Mo wọ́n má ti èmi mu, àjọ wà lórí TikTok ni. Ẹ̀yin ará TikTok, àjọ wà lórí TikTok ní báyìí, àjọ wà ń bẹ̀ ni, àjọ wà lórí. Ẹ lè lọ́jọ́ ìwà lórí bá bá fẹ́ play ball, kájọ play. Ẹ jẹ́ kí n wo bí àmú lè play ball. Wọ́n fún mi ní bọ́ọ̀lù ni. Oh. Ah, ẹ lọ́jọ́ èmi TikTok, ẹ̀rí irú bọ́ọ̀lù tán gbé wá fún mi báyìí. Ẹ lọ́jọ́ èmi, ẹ lọ bá mi, ẹ lọ́jọ́ èmi lórí àmọ́ orí láyẹ̀ lórí TikTok. Ẹ gbà mí, ẹ gbà mí o. Ẹ lọ́wọ́ ẹni tó ẹ lọ́jọ́ èmi lórí TikTok. Àjọ máa ṣe, àjọ wà lórí TikTok ní báyìí. Àjọ máa mú TikTok yìí ni TikToker. Bí TikTok ṣe wà ń bí lèmi náà, àjọ máa wà lórí kinní ni. Mo ti gbàgbé pé ó yẹ kájọ máa ṣe live lórí ẹ̀ ni. Àjọ máa ṣe live lórí amórí. Ọlànà bíi gidi. Happy Sunday every happy Sunday jàre. Happy Sunday ọ̀rẹ́ mi. Sunday, Sunday, Sunday nìyẹn. Sunday chat nìyẹn. Ẹni ṣe Sunday chat èmi ní pẹ̀lú jẹ́ wo. Mo sọ pé one hour la máa lò. After one hour a máa lò. One hour péré ni mo fẹ́ lò lórí bíbà. Ẹ jẹ́ ń lọ wò ṣé àti lo one hour. Ah, 20 minutes láti lò. A ṣe wà 20 minutes. Ẹ jẹ́ ká lo one hour. Ẹ jẹ́ ká lo one hour. Èèyàn ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ká lo one hour. So ẹ ti rí gbọ́ ẹ. So tí Muyideen bá délé ni, tó bá wá gbé live chat pé ah, tó bá ṣe live chat, tí Muyideen bá ṣe live chat, kò sí ẹni tó máa sọ pé ó ṣe ṣe live chat. Tó bá ní, ó lè bẹ̀rẹ̀ ẹ̀ kíní rẹ̀, because orí social media ó ṣe kọ́ tí èèyàn kan lè sọ pé ẹnìkan ló ní, ẹnìkan ò ní wá, ẹnìkan máa wá. Kò possible. Gbogbo wa la jọ wà lórí ẹ̀.
Pé bóyá ẹnìkan ò ní wá, ẹnìkan ò ní ṣe kinní yẹn, gbogbo wa la jọ wà lórí ẹ̀, lórí social media a jọ wà ní látàárọ̀. Mi ṣàtẹ̀ mú fóònù mi, mo kàn ti ń post ni, mo ti ṣẹ̀dú àwọn post yẹn síbẹ̀, mo kàn ń post ẹ̀ ni, mo kàn ń post ẹ̀ ni. Ṣó ti yé yín? So ẹ̀yin ará TikTok àti wọ TikTok, ẹlẹ́ẹ̀lẹ́jọ́ mi lórí ẹ type Amọ̀rí Láyọ̀. Ṣé orúkọ mi nìyẹn? Ṣé orúkọ? Ẹ jẹ́ kí n orúkọ mi, Amọ̀rí Láyọ̀, Amọ̀rí. Ẹ tá Amọ̀rí ọmọ Láyọ̀ Láyọ̀, á gbé yín lọ síbì kan, á gbé yín wọ TikTok mi. Ẹ máa rí mi lórí TikTok. Ó yẹ jẹ́ kẹ́ lọ sórí TikTok, TikTok, TikTok. Ẹ jẹ́ ń show yín ní TikTok mi. Ẹ jẹ́ ń show yín mi lélẹ́yìí. Èmi rèé o, Àmọ̀rí rèé o. Ẹ jẹ́ ń show yín. Èmi rèé o, èmi rèé o, Àmọ̀rí rèé o. Ṣé ti rí? Ó yẹ follow mi lórí TikTok mi lélẹ̀. So mo lè, ẹ jẹ́ ká ṣe ká play game. Mo lè play game. Ẹ jẹ́ n play game. Ẹ jẹ́ kí n fi game wọ̀nyí. Ẹ̀yin tí a bá fẹ́ play game, tí a bá fẹ́ máa bá mi play game, wọ́n tó bá fẹ́ play game, ẹ̀wẹ̀n tí mo bá play, ẹ̀wẹ̀n tó gbé wá tí mo bá play game, ẹ̀wẹ̀n tá a jọ fẹ́ play game, ẹ̀wẹ̀n tá a jọ fẹ́ play game. So ẹ̀wẹ̀n tá a jọ fẹ́ play game. So ẹjọ́ ẹ̀mí, ẹ jẹ́ ká jọ play game. Ẹ jẹ́ a jọ play game. How are you? Ẹ jẹ́ a jọ play game. Ẹjọ́ mi lórí TikTok, TikTok, TikTok. Ẹ ṣé lè wá ń ṣe ara lẹ̀ ní báyìí? Àkú nígbọ́ra wa. Ẹ máa gbà mí yára TikTok. Ṣé lè ṣe ara lẹ̀ ní báyìí? Ẹ rán wèrè tán gbé fún mi lórí TikTok, wọ́n rí mi o. Ẹ wọ́n wọn wèrè tán gbé wá sórí TikTok. Báwo mo ṣe máa já wọn dànù o? Báwo mo ṣe máa já wọn dànù? Ẹ báwo mo ṣe yára TikTok? Ah, òru tí mú mi o, torí tí mo jókòó sí. Ó yá, mo tún accept ẹ̀yin náà. Ẹ jẹ́ ká já ẹni yìí dànù o. Good evening, my love. Good evening jàre, Jẹ́lí Àgbájé. So ẹ follow mi lórí TikTok. Well done, my dear sister. I'm a married man. Yẹ lọ jẹ́ ẹ follow mi lórí TikTok. A máa lè yẹ ẹ follow mi lórí TikTok. Ẹ jẹ́ ká lọ sórí TikTok, ẹ ká lọ play match. Àwọn ọkọ̀ kan wọn lè síbẹ̀, ẹ wọ̀ wọ́n tó kú síbẹ̀ gbẹ́ lọ́wọ́ sórí TikTok, ẹ máa rọ̀ wọ́n tó kú síbẹ̀. Ọkùnrin àtọkùnrin ṣe ni wọ́n. À ẹ gbà wá o. Òbí ṣe ń làágùn, kí ló dé? Kí ló fàágùn báyìí? Ẹ gbà wá o, ó lágbára wà bẹ́ẹ̀ rí báyìí. Match has started. Complete in a friendly match to win. Comedy drafts and other skin viewers like and gifted determine and match winners. Àtúntì débí. Ah, ọlẹ́wé ti débí, ọlẹ́wé ti débí báyìí o. Wà wà lórí match báyìí, wọ́n tún ti débí. Ẹ lọ́jọ́ ìmí lórí TikTok. Ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká play ball, ẹ jẹ́ ká play match lórí.